Sí abala fun fact, gbogbo ẹ̀ lólùfẹ́ Ìmọ̀ọ́mọ̀ níbikíbi tí ẹ bá tún bí, yálà lórí ìtàkùn ayélujára ní ẹ̀rọ amóhùnmáwòrán tàbí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oyinmomo, lórí ètò tèmi, ẹ wá nǹkan fìdílé, torí wípé kí ni ìtàn ni mo mú wá. Yorùbá bọ̀, wọ́n ní tí ọmọdé ò bá bá ìtàn, á bá àrọ́bá, àrọ́bá sì ni bàbá ìtàn. Lórí ètò tèmi, mo fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ìṣẹ̀lẹ̀ méjì tó ṣẹlẹ̀ tó fa ìjà ọba Akíntóyè àti ọba Kòsọ́kọ́. Tí a bá máa wo ìtàn ilẹ̀ ìlú Èkó, ìjà tó wà láàrin ọba Akíntóyè àti ọba Kòsọ́kọ́, ó jẹ́ ohun má lè gbàgbé fún àwọn aráàlú Èkó, torí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló lọ sí i, oríṣiríṣi àwọn wàhálà àti rògbòdìyàn ní ìjà yìí. Yorùbá bọ̀, wọ́n ní bí erin méjì bá ń jà, koríko ló máa jìyà ẹ̀. Bí ọ̀rọ̀ ìjà ọba Akíntóyè àti ọba Kòsọ́kọ́ ṣe rí nìyẹn, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará Èkó ló jìyà ìjà yìí. Ìdí méjì lára àwọn ìdí tó fàjà wọn, àkọ́kọ́ ni ìjà fún ọba tàbí ìjà fún adé. Nígbà tí ọba Olúwọlé wàjà, a wá wò pé àwọn ìdílé wo ni ó lẹ́tọ̀ọ́ sí láti gorí ìtẹ́. Wọ́n rí i pé nínú bí gẹ́gẹ́ bí ìtàn ṣe fìdí ẹ̀ múlẹ̀ o, wọ́n wá rí i pé àwọn ọmọọba mẹ́ta ló lẹ́tọ̀ọ́ sí láti gun orí ìtẹ́. Àkọ́kọ́ ni Akínolú, ẹ̀kejì ni Kòsọ́kọ́, ṣùgbọ́n àwọn ò sí nílé nígbà tí ọba Olúwọlé wàjà. Ẹ̀kẹta ni Akíntóyè. Èyí wá fún Akíntóyè láǹfààní láti dé orí ìtẹ́, nítorí wípé ọ̀kan lára àwọn tó máa ń fi ọba jẹ ní ìlú Èkó, olórí wọn, bí àwọn Ọ̀yọ́ ṣe ní afọbajẹ tiwọn tó ń pè ní Ọ̀yọ́mèsì, bẹ́ẹ̀ ni àwọn ará Èkó náà ní afọbajẹ tiwọn tí a mọ̀ sí Elétùú Òdìgbò. Èyí wọ́n ní wàhálà, àwọn àti ọba Kòsọ́kọ́, ọ̀rọ̀ wọn ò wọ̀. Èyí ló fún Akíntóyè ní àǹfààní láti tètè dé orí ìtẹ́. Nígbà tí ọba Akíntóyè dé orí ìtẹ́, wọ́n wá pe Kòsọ́kọ́ pé kí wọ́n máa bọ̀ nílé. Ìgbà tí wọ́n délé, àwọn rò wípé àwọn ní àwọn lẹ́tọ̀ọ́ sí orí ìtẹ́ yìí. Èyí wá wà lára àwọn nǹkan tí ó fàjà láàrin ọba Kòsọ́kọ́ àti ọba Akíntóyè. Ẹ̀kejì ni ìjà fún agbára. Ìgbà tí ọba Kòsọ́kọ́ padà sí ìlú, ọba Akíntóyè rò wípé wọ́n nílò láti fún wọn ní ipò tàbí oyè ní ìlú. Èyí ló wá fi fún wọn ní oyè ọlọ́jà Eréko. Ìyẹn jẹ́ ọ̀kan lára àwọn oyè tó lágbára láàrin oyè Akárìgbò. Mo mọ̀ pé ẹ̀yin tí ẹ bá jẹ́ ọmọ ìlú Èkó, ẹ máa mọ pàtàkì oyè yìí. Ìgbà tí wọ́n fún wọn ní oyè yìí, àwọn kan wọ́n fẹ́ràn ọba Kòsọ́kọ́ torí wípé wọ́n jẹ́ akíkanjú, wọ́n jẹ́ alágbára ènìyàn. Ibẹ̀ ni wàhálà tí wọ́n ń bẹ̀rẹ̀. Ibi tí wàhálà yìí ti bẹ̀rẹ̀, èyí wá jẹ́ kí wọ́n lé ọba Akíntóyè kúrò nílùú, tó fi jẹ́ pé ọba Kòsọ́kọ́ ni wọ́n jẹ ọba. Wàhálà yìí ló di ogun tí àwọn ará Èkó máa ń pè ní olómi oró, àwọn míì á pè ní olómi iyọ̀. Inú wàhálà yìí ni oríṣiríṣi orúkọ agbègbè ti tayọ, bí àpẹẹrẹ Agídìngbì. Wọ́n á ní bí ìbọn àwọn ti ológun British tó ṣe ń ró, tó ṣe ń dún. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àwọn ológun British ló padà lé ọba Kòsọ́kọ́ kúrò ní Èkó. Àwọn ìdí méjì nínú ọ̀pọ̀ ìdí, torí oríṣiríṣi nǹkan ló fa ìjà wọn, ṣùgbọ́n ohun méjì tí ìtàn fìdí ẹ̀ múlẹ̀ rí pé ìjà fún adé àti ìjà fún agbára. Wọ́n lérò pé ẹ ti mọ àwọn ohun tó fàjà láàrin ọba Akíntóyè àti ọba Kòsọ́kọ́. Mo lérò pé ẹ gbádùn ìtàn tèmi, ẹ rí i pé mo gbé yín débẹ̀ dáadáa. Èmi ni ọmọ yín Bọ́láńlé Onísítórì. Ètò náà wà ní Dubai lọ, torí pé kí ni ṣókí ni ọbẹ̀ oge. Mo wá fi àsìkò yìí kí gbogbo ẹ̀yin olùfẹ́ mi mọ̀ pé ó dàbọ̀.